Wa o bàbá, ẹ ṣé gan ni. Ọlọ́pàá ní wa o bàbá, ẹ ṣé gan ni. Ẹ ò jẹ́ kí kẹ́kẹ́ pa má gbogbo wa lẹ́nu. Àwa lánàá, àwa ń sọ̀rọ̀, ó dẹ́njà sọpẹ́. Àwa lánàá, àwa ń fọ̀hún, ó dẹ́njà sówó. Kìkì ọpẹ́ ló yẹ o. Ọlọ́run ayọ̀, bàbá, ẹ ṣé. Ojú tó lé ní ẹ máa wò. Èmi ṣọ́ mẹ́sì mi, ọ̀làmì súnkàn mi, ọmọ bàbá wo lóye wẹ́wẹ́. Mò ń fẹnu sọ pé ojú tó lé ní ẹ máa wò. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wojú tó lé, ire owó, ire ọmọ, ire ayọ̀, ire àlùbáríkà nínú ilé yín pátápátá.
Àjáde lọ́lẹ̀ Elédùmarè.
BCKJ 815 Range Rover.
Ìjáde wa ká má pàdé agbáko. Ìjáde wa ká má pàdé agbáko. Òun jáde là ń wá ká má pàdé ohun tí ó jẹ wá. Àjáde lọ́lẹ̀ ní Elédùmarè. Àjáde lọ́lẹ̀ ní Elédùmarè. Jíjáde wa ká má pàdé agbáko. Ó tọ́jẹ ká mú là ń wá ká má pàdé ohun tí ó jẹ wá. Àwọn tí wọ́n ń wò yìí, Ìbàdàn nílé oníyọ̀ lé ní gbogbo wa. Ọmọ Ìbàdàn lápapọ̀. Àríra wa nílùú Canada. Ọmọ oníyọ̀ lé ọmọ ṣe nílẹ̀ mọ́ ó kí gbogbo yín. Ẹ káàbọ̀ sílùú Canada. Ìbàdàn kò pátápátá. Lọ́músí ṣùgbọ́n gbogbo yín o. Ẹ ṣe tẹ́ wá láti Nàìjíríà. Láì lórúkọ rẹ̀ sì mú kí gbogbo lé dandan. Olúyọ̀lé òní bàjẹ́ ọmọ ṣe níbẹ̀. Gbogbo yẹn lọ ní pírẹsidẹ́ntì.
Gbogbo ọmọ Ìbàdàn ẹgbẹ́ wa yàgòtò. The floor is open.
Ìbàdàn ní sílé gbogbo. Orí mi dára ní Ìbàdàn, tábí mi ò rè é. Orí mi dára, Táìlólú, orí mi dára ní Ìbàdàn, tábí mi ò rè é. Ìlú ọlọ́lá o, Ìbàdàn, ìlú olóyè tiwa. Ìlú olókìkí o, Ìbàdàn, ìlú olóyè tiwa. Orí mi dára, orí mi dára ní Ìbàdàn, tọ́bí mi ò rè é. Ọmọ Ìbàdàn kí ní ṣó ẹ ṣó ṣó mi. Kí lè fi jókòó kú sí ṣe àmì. Kí lè jẹ lánàá ẹran sí kí ni. Ìbàdàn níbo lẹ tí ń ṣiṣẹ́ àdìrí kọ́ṣọ́. Ó bá mú kọ́mọ kan lọ́wọ́ mi, wọ́n fi sọ ọmọ Ìbàdàn lálejò. Ọmọ Ìbàdàn jẹ́ bá wọn. Ó bá mú kọ́mọ kan lọ́wọ́ mi, wọ́n fi sọ ọmọ Ìbàdàn lálejò. Ọmọ Ìbàdàn jẹ́ bá wọn. Wọ́n ní àdúgbò lọ́wọ́ sí gbogbo ọmọ Sanusi Eke Làjì. Wọ́n ní àdúgbò àkọ́kọ́ lọ́wọ́ gómìnà His Excellency Ẹni ni mo Ṣèyí Mákindé. Mákindé ni mo pè yí ọ̀gá gbogbo wa. Mákindé alálùbáríkà. Ṣàgbégbé yẹn máa wulẹ̀ bá mi. Ṣèyí Mákindé má lọ yẹ nípò rẹ̀. Lọ́bọ̀lúwarọ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ rẹ̀. Mákindé má lọ yẹ nípò rẹ̀. Lọ́bọ̀lúwarọ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ rẹ̀. Sọ́dọ̀ òun ló lè jẹ́ dábì ṣùgbọ́n kan ò mà sí rárá. Ẹ lajú yín, ẹ má jẹ́ kankan yìí tẹ́ o. Ó dàjẹ́ mọ́ òun rẹ̀. Òun ló lè jẹ́ dábì ṣùgbọ́n kan ò mà sí rárá. Ẹ lajú yín, ẹ má jẹ́ kankan yìí tẹ́ o. Ìmákindé bá wọlé, mùkúlùmùkẹ́ o, ire wọlé, àṣefónílé, àtúnṣe balẹ̀jọ. Ìṣòro tí a ní adẹ́bí sẹ́yìn rẹ̀ pẹ́tẹ́, torí Mákindé máa mú àdéhùn ẹ̀ṣẹ̀. Double chief, ẹ̀yin wá sojú gómìnà, sísọ̀gbọ́dọ̀ yìí o, ẹ wá sojú gómìnà. Mọ́gàjì. Mọ́gàjì oyè mìíràn kọ́ gbogbo ní Canada. Wọ́n náwó gómìnà. Ọmọ oyè mìíràn mọ́gàjì ṣe ọkọ̀ tí tuntun. Ṣàgbọ́dọ̀ ìwọ́n kí ẹ̀ bá mi. Ìlú Ọ̀yọ́ dọwọ́ yín. Sísọ̀gbọ́dọ̀ yìí o. Double chief kò bàjẹ́ lórí Olúgbọ́n, lórí Àrẹ̀sà kò bàjẹ́, kò nítorí yín kó bàjẹ́. Ọmọ ẹ̀fọ́ ojú nàgọ́dọ̀, ọmọ ẹ̀fọ́, ọmọ ẹ̀fọ́. Wọlé dání o, wọlé dání.
لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Alíhùn international travel and tours ní kẹ́ bá lọ.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Alíhùn international travel and tours ní kẹ́ bá lọ.
Kò sí èméjì Àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá, ticketing and reservation, consultancy services, destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ní mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.